Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
The global president, Theatre and Motion Picture Practitioners Association, the National Executive Council of TAMPAN, the National Working Committee of TAMPAN, the organizers of the day with the Board of Trustees. I want to specially express our utmost appreciation. We thank you so much for this honor. We see it as a very huge honor, and Almighty God in His infinite mercy will continue to be with you. Our association will continue to excel. In particular, I want to thank the global president for really moving the association forward. God will continue to lead you and guide. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn orin bàbá wa kan ní tó wù báyìí tí a orin yẹn sọ wípé bí a bá ń tọrọ ọmọ wa ara mi, ẹ jọ̀wọ́ ṣàlàyé rẹ̀ fọlọ́run Olúwa o, fọmọ rere ṣìkẹ́ mi, fọmọ rere bá, fọmọ rere ṣìkẹ́ mi, ọmọ tí ó bẹ̀rẹ̀. We are so grateful to Almighty God pé àwọn tá a fún ní pàtì bàbá wa, àwọn bàbá wa Ògúndé, Oyin Adéjọbí, Dúró Ládípọ̀, Ògúnmọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo wọn wọ́n hand over party sáwà. Àwa náà gbìyànjú a hand over fún yín. Global president wa lè ṣe wonderfully well. Inú mi dùn pé àwọn kan tí ò bá ṣe dáadáa sọ, ṣùgbọ́n ó ti gbé ẹgbẹ́ wa kọjá ní tó wà tẹ́lẹ̀, and we are happy with him, and as we are happy with him, Almighty God is happy with him. Iṣẹ́ wa ti ń gbèrú sí i. Kò sígbà tí inú wa ò ní máa dùn, kò sígbà tá a ní máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wá bá wa ṣe àjọyọ̀ yìí. Ní when the struggle to build this industry was on, kò kì í ṣe nǹkan kékeré, ìjà ọ̀rọ̀ ni. Àwọn aláàrin wa ń sìn à ń rí a whole vice chancellor of a university, à ń rí professors, à ń rí àwọn academics, à ń rí gbogbo wọn láàrin wa. Ó tó pẹ́ àbí kò tọ́pẹ́? But at a point in the history of this industry, àwọn alákàdá wa ò kì í fẹ́ bá wa ṣe rárá. Ṣùgbọ́n when it got to around 1985, 86, a bẹ̀rẹ̀ sí ní rí medical doctors, lawyers bringing their children pé ó lóun fẹ́ ṣe tíátà, ẹ bá mi ṣe é. Àti bẹ̀rẹ̀ láti mọ̀ bọ́lá ti gbàkóso. Now when the academicians eventually team up with us, things are moving faster than bó ṣe yẹ kó rí. Àwa náà appreciate wọn. Àárín gbogbo wa ò ní bàjẹ́, iṣẹ́ wa ò ní lè mọ́ wa lọ́wọ́. Thank you so much. It is our prayer that every member of this association, wọn a máa rí bá ti ṣe, wọn á lè máa lọ́nà gbígbà. A dúpẹ́ lọ́wọ́ ìyẹn olólùfẹ́ wa. Bye bye.
Would like to have you here. Onílù ẹ̀ ṣe sùúrù fún wa. Ẹ má ṣe sùúrù fún wa. Tó ti ń dùn lórí a máa sọ̀rọ̀, a máa pariwo ni. A máa tó ṣe tán 5 minutes ẹsẹ̀. You have the mic, a máa fẹ́ jó. We're gonna Wow.
Ẹ yóò ṣe ẹ wọ́n máa ti yọ̀ sínú. Ok, máa kọjá yìí.
Okay, please. We want the please come here, ma'am.
Wọn tí kéèké kan ti wọ́n ti ṣà rédèrèdè.
Yes, let Mama will stay there.
Bàbá ti kéèké.
Where's our president?
The global president, please.
Where's our global president?
Oh, wow, lunch call.
Wọ́n ní ká ẹ má join wọn o.
For calling of the spelling of TAMPAN, we call the date. Let's start with T.
Ẹgbẹ́ ìkọ̀tẹ́ lè lọ pé.
Let's start with T. A. M. P. A. N.
TAMPAN. TAMPAN lórí tí gbogbo wa ní. Ó máa gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sí ẹgbẹ́ mìíràn tí a lè ṣe. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fi mọ̀ ṣọ̀kan ó yá.
The vote of thanks, Prince Jide Kosoko.
Ẹ lẹ́sẹ̀ ẹ jẹ́ káwọn kan sí ọjọ́.
Ọ̀ ìdíra tó rẹ́dí tí bàbá máa dúró.
Òní tó ṣe fún mi. Ọmọ kò sọ́kọ́ bí òun bá gbẹ́. Òní tó ṣe fún mi. Títí láti òun bá gbẹ́. Ọlọ́run ọba sọ̀rọ̀ ẹ̀sán. Wọ́n ní lára àbí òun olóòtú. Sábàdà lọ́dọ̀ níwájú Ọlọ́run ọba. Ọmọ bàbá mi, bàbá mi ọmọ bàbá tó sọ ìlú bàbá mi àgbẹ̀ alájà mi dáadáa ẹsẹ̀ wọn ká gbọdọ̀ gbọdọ̀. Bàbá dáadáa lè lórí gàdí olóòtú ó ti ìyá kan ó lọ́wọ́ lọ́wọ́ wọ́n tún wọ́n lọ́wọ́ wọ́n tún wọ́n lọ́wọ́. Wọ́n ní kú lójú rẹ̀ kò mà ní kú lójú rẹ̀ o. Mọ́mí ọmọ rẹ̀, aya ọmọ rẹ̀, ọkọ ọmọ rẹ̀, gbogbo ọmọ rẹ̀ ò mà ní kú lójú rẹ̀ o. Bàbá mi dáadáa ló lọ́wọ́ lọ́wọ́. Láwọn èèyàn kú sí ẹ̀ṣẹ̀ wo ló gbọ́ bàbá tó wọ̀ sí. Òkú ẹ̀ dáadáa. Ọmọ ọba princess.
Special announcement fẹ́ni tí yóò mọ̀ ló yàtọ̀. Mo máa lọ sílé lọ́tẹ̀ yìí, àjọpàdé àtàláyàn ẹ̀gbọ́n mi dáadáa ní gbogbo mídíà ẹ máa gbọ́ o. Ẹ̀jẹ̀ kan náà ni wá, omi kan náà la mu, agbọ́lẹ̀ kan náà láti wá nílùú Òṣogbo. Ìṣẹ̀dá wa, àtòkè wa, Adéjọbí, òun náà ní Láníyan, ẹ̀gbọ́n mi dáadáa ní àǹtà ọmọ Láníyan, àní ẹ̀gbọ́n mi dáadáa ní àǹtà ọmọ Láníyan, ẹ̀gbọ́n mi dáadáa ní àǹtà ọmọ Láníyan. Òṣogbo ìlú àrò, òkè àsálà, àrègbò mẹ́ta, àrè mẹ́ta mú wá o, Ọ̀ṣun Òṣogbo pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ o. Tẹ́lẹ̀ lú àgbo, àgbo. Ọgbọ́n àgbà ńlá àní tẹ́lẹ̀ lú àgbo, àgbo àgbo. Ọ̀ṣun kì í wọ̀ ọ̀rọ̀ ìpínlẹ̀ nígbà gbogbo. Àbíkọ́ má dáná lé ọ̀ṣun àpò wọn. Àbíkọ́ má dáná lé ọ̀ṣun àpò wọn. Nítorí náà, ọmọ láníyàn, kìnìún yọ sẹ́kọ̀ọ́ kìnìún yọ sẹ́kọ̀ọ́ kìnìún àǹtayọ sáwọn ọlọ́tẹ̀. Òbẹ́ nìkan jà, òbẹ́ nìkan ní ìbàjẹ́ ọwọ́ òbẹ́ nìkan jà, òbẹ́ nìkan ní ìbàjẹ́ ọwọ́ láníyàn ẹni Ọlọ́run dáníyẹ òṣè dánáyà àtàwọn òun lè yẹ olówó ìṣẹ̀lẹ̀ tá nígbà màmá mi náà òyìnbó òyìnbó àwọn ìyá wa lóṣogbo ni aya bàbá mi ni aya tí ń lé yẹ màmá wa ni aya bàbá tí ń lé yẹ àní màmá wa ni aya bàbá tí ń lé yẹ màmá wa ni o aya bàbá tí ń lé yẹ ẹ̀gbọ́n mi ṣe màmá wa ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.